Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ kí gbogbo àwọn olóríire ẹ̀dá. Ọlọ́run ò ní ṣe ẹnìkankan wa ní olórí ibú gẹ́gẹ́ bí a ti máa ń ṣe àdúrà. Ẹ ṣe rí àwọn kan wà tó já sí pé gbogbo ohun tó jọ mọ́ràn peace kò sí nínú ọ̀rọ̀ wọn.
Ṣé èèyàn lè máa ṣàbòsí kó já lábòsí kí mọ́ṣáláṣí dẹ̀ máa kún tó yẹn? Ṣé èèyàn lè máa? Ok, lọ́jọ́ Friday a ṣe program, live program, mo lọ sí live streaming. Nígbà tí ó fi dìrọ̀lẹ́, aláìníròònú kan ti lọ gbé, ó ní ọ̀kadà ló pọ̀ ní Central Mosque bọ̀ ọjọ́ Sunday, which kí ni ó mì? Tẹ́ ẹ̀ bá rí kankan ṣe, ẹ wá nǹkan míì ṣe, ẹ kẹ́kọ̀ọ́, ẹ wá kẹ́kọ̀ọ́. Ẹ bóyá tẹ́ ojú bá ń tìyàn àti pèsè yọmọ Ògbómọ̀ṣọ́, ẹ pa Àmọ̀tẹ́kùn Oòduà yóò lẹ́yìn, ẹ pé Kàbísanra yóò lẹ́yìn. Níbi òótọ́ ọ̀rọ̀ bá wà lálùbáríkà tí máa ń jọba.
Ṣe yí ọmọ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ọ lágbára Ọlọ́run àti bàbá wa Àmọ̀tẹ́kùn Oòduà. Ẹ̀yin ẹ máa ṣe èyí tẹ̀yin ń ṣe lọ, ń dùn wọ́n ni, because nígbà tí Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ yìí tẹ́lẹ̀, ó wà pẹ̀lú yín, ẹjọ́ ń ṣe ni. Àmọ́ ńgbà tí Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ wá rí wípé àbòsílẹ̀ yìí people yìí ń ṣe, ńgbà tó ti wọnú yín tán, tó rí pé àbòsílẹ̀ ń ṣe, ó dẹ̀ padà síbi tó jẹ́ òdodo wà. Ó yẹ kẹ́yìn wá béèrè pé kí ni reason tó fi padà. Ó dáa, gbogbo ṣe rí gbogbo àwa tí à ń sọ wípé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ bákan àbí nǹkan kan, mo fẹ́ ká jọ wo nǹkan yìí. Látijọ́ tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, ó di ẹni mélòó tó jọyìn wọn? Mo kàn fẹ́ ẹjọ́, mo kàn fẹ́ ká jọ wo ni o. Ẹni mélòó ló dì tó jọyìn àwọn people yìí? Kàkà kan jọyìn wọn, wọ́n ń kúrò lọ́dọ̀ wọn ni. Ẹ má gbàgbé bàbá Muftau tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n kí jímọ̀ fún wa ní jímọ̀ tó kọjá. Ẹ má gbàgbé pọ́dọ̀ wọn ni wọ́n wà tẹ́lẹ̀ o. Kí ló dé tán fi tán kúrò lọ́dọ̀ wọn? Bàbá wa Dikirulai, ṣe mọ̀ pé ẹ̀gbọ́n ìmọ̀ọ́mù ni wọ́n? Ẹ má gbàgbé pọ́dọ̀ wọn ni wọ́n wà tẹ́lẹ̀ o. Kí ló dé tán kúrò lọ́dọ̀ wọn? Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ṣe mọ̀ pọ́dọ̀ wọn ni wọ́n wà tẹ́lẹ̀? Kí ló dé tán kúrò lọ́dọ̀ wọn? Wọ́n pọ̀ o, àìmọye ẹlòmíì tí wọ́n ní àwọn ò fẹ́ declare ara wọn, àmọ́ wọ́n ti kúrò lọ́dọ̀ wọn tipẹ́tipẹ́. Kí ni reason? Because gbogbo wọn rí òdodo ni. Àmọ́ ohun tó pa mí lẹ́rìn jù ńgbà tí Ṣùbẹ́rù lọ́ba níkà.
Habibu ń kà lọ́wọ́ bẹ́ẹ̀ ni, and there is nothing wrong about that. Habibu tún fi ìmọ̀ kún ìmọ̀ despite the fact pé Habibu fúnra ara rẹ̀, kí òun ó tó sọ pé wọ́n máa ń ṣe imam, níbi tí wọ́n ti fi jẹ́ imam ní Habibu ti ń ṣe imam. Bẹ́ẹ̀ ni èmi ń challenge pé gbogbo tó bá lóun mọ̀ nínú kéwú, mo fẹ́ challenge gbogbo ẹ̀ sẹ́kẹ́ ìmáàmù àwọn ní PhD, ìmáàmù oní kíní kan tẹ́ ń di kálẹ̀ káàkiri. Mo fẹ́ kí wọ́n kán lọ rèé mú wá ìmáàmù Imran tí wọ́n ń di kálẹ̀ káàkiri àti gbogbo ẹ̀yin sálàfì nkankan, ẹ̀yin alùsùnà tẹ́ ń di kálẹ̀ káàkiri, pẹ̀lú bíbẹ̀rù Ọlọ́run ọba ni mo fi ṣe pé ẹ pé Yunusa jókòó, ẹ pé Habibu jókòó, kẹ wá fún wọn test arabically lórí ọ̀rọ̀ òfin ẹ̀sìn, kí gbogbo ayé ọmọ òwò káwá wo ta ní ọ̀jà bọ́ arabically, káwọ́ ẹni tí ó jábọ́. Ókè tó bá wá sọ pé òkè wọ́n wá ń wá ẹni tó bá wá ní qualification yẹn náà nínú ìlú ni.
Ó ní ẹ tí kíní kan ká jẹ́ kí àwa tútù competition ṣe. Ṣùbẹ́rù, tí bọ̀dá Àbíbù bá ṣẹ̀ ẹ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ ní kọ̀rọ̀ nínà, kò yẹ kó wá gbé wọn síta gbangba báyìí. Ṣùbẹ́rù lọ́ba níkà, wàláyì, Ṣùbẹ́rù gangan ló yẹ kí wọ́n mú nínú ìlú yìí. Ṣùbẹ́rù lọ́ba níkà, ó yẹ kí wọ́n mú.
Ọmọ mi pé tí mò ń sọ irọ́ ni mò ń pa. Mo dẹ̀ hate irọ́. No, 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 mi ò kí ń bá yẹn parọ́. Mo hate irọ́ torí pé wọ́n sọ pé pùrọ́ ni mí ni mo fi ń wá fact. In tó tún wá múnú bí mi lórí ọ̀rọ̀ yìí ni pé àwọn tá à ń jọ ń sáré ìrìn àjò yìí tí wọ́n backslide, tí wọ́n fẹ́ dáńtà ń ṣe rú, pé wọ́n tó fẹ́ gbé kó nílé ayé lára bí ọba dàrú kó dàrú, tí wọ́n tó fẹ́ mọ mú àwọn excuses kan wá. The same set of people tí wọ́n gbé kíní ẹ̀ lọ sílé ayé lára, Àwọn náà, the same set of people tó ń dìde ní ìsinmi pé wọ́n tó fẹ́ dàrú, wọ́n tó fẹ́ fi cause problem kalẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́ fún kábíyèsí kan wá pé kábíyèsí kò wà competent tó, wípé wọn ò wà competent. Bó o lẹ́sìn fàyàn kalẹ̀ tẹ́ tó dọ̀la tẹ́ tó fẹ́ yọ kúrò, ẹ̀yin náà lẹ́wọ́n ẹ̀sẹ̀ wọn lórí sọ pé kinní kan mọ̀ ké, kinní kan mọ̀ ké, tẹ́ wọn bá kalẹ̀ káàkiri. Àwa ń try láti defend pé kinní yìí ò rí bẹ́ẹ̀. Ẹ̀ wọ́n á rán àwọn àbúrò yín, ẹ̀ wọ́n á rán àwọn groups yín pé ká máa pè mí, ká máa bú mi, débi kọ́kàn fi ń pè mí tí ń pè ṣẹ̀tọ́n ní mí. Ẹ̀ wọ́n á rán wọn pé ká máa bú mi àtàwọn tá a ṣe fún direct. Kódà omi tá a ṣe fún gan, kábíyèsí tún jẹ́ ẹlẹ́rìí fún mi níbi tá a gbé ti ṣe fún wọn tó. Wọ́n lè ṣe ẹlẹ́rìí fún mi níbi tá a ṣe fún wọn tó. Wọ́n kàn wá fìrí pé ẹ torí pé tá a bá ti ń defend ìlú, tá a bá ti ń ṣe báyìí, gbogbo ẹ̀ lọ́gbọ́dọ̀ mọ já sówó lọ́ba ní kàtí lu wáyé kan tó bá mi pàdé. Mo ti hu ewu lábẹ́ gbogbo ara mi báyìí, gbogbo tí irun bá ti ń yọ ní léwu ti wà lára mi. So just wake up daylightly. Ẹ̀yin tán feed ẹ wá jẹ́ láàrin ìjọ kan torí pé mo ti wá mellow láàrin ara, mo ti wá dìyàn yẹ̀yẹ́. Wọ́n wá ràn yín pé kẹ́ ẹ máa bú mi. Àwọn tán ràn yín níṣẹ́ lẹ fẹ́ fìyà jẹ, torí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí máa mú yín lóde lọ sóde ní ìsìn. Wọ́n ti fẹ́ máa fi yín náà ṣe supporting strikers níbi wáàsí bá mi kékeré jáde torí kẹ́lẹ́ bàjọ́ mọ́ rówó pín káàkiri. Àbí mo ti sọ fún wọn, but I told somebody lẹ́kọ̀ọ́, wọ́n ní ẹ máa wo fíìmù tí ń ṣẹlẹ̀ níbí yìí o, ẹ ó padà ríbi tí ó fi ìjọ tí wọ́n bọ́ sórí platform tí wọ́n bú mi. Mo ní sẹ́rí sẹ́rí kan náà sọ fún yín, mo ti sọ fún yín pé yóò jẹ jáde. Wọ́n ń groom ara wọn lọ́wọ́ ni. Àmọ́ gbogbo yín, this is where I'm going to deal with you. Kì í ṣe pé lórí tèmi ẹ máa bú mi nìṣó, I will really appreciate it. Wàhálà ètò kò dà mí láàmú. Àmọ́ lórí ìlú, màá tú àṣírí yín débi tí yẹn tí tú àṣírí yẹn. Tí mo bá sì ń sọ nǹkan láti pé kí n fi parọ́ mọ́ yín ni pé mo fẹ́ fi bà yín jẹ́ ni, ẹlẹ́dàá ìyá tó bí yín, ẹlẹ́dàá bàbá yín níjọ́.
Ṣùbẹ́rù lọ́ba níkà, ó yẹ kí wọ́n mú, kí wọ́n dín ní àpá ìyáká, kí wọ́n fẹ́ gbá sí i láàgán, torí pé òun ló dá wàhálà yìí lẹ̀ dí bá a ti ń sọ yìí. Ṣé rí pé kì í ṣe ọmọlé yẹn? Èmi máa ń sọ gbogbo ìgbà yìí pé gbogbo yẹn scam ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àmọ́ tí gbogbo yín bá lè dẹ́jú lẹ̀ dáadáa, ẹ rí mú, ẹ wá rí i pé bóyá àwa lẹ máa wá hail ni o, bóyá wọn ni. Ẹ jẹ́ ká jọ gbogbo wa, ẹ jẹ́ ẹ ṣàjẹ́ á calm down. Ẹ wá wo gbogbo tí Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ń ṣe yìí. Ẹ wá lọ wo ọmọ tí wọ́n ń pè ní Olórí Ibú TV tó ṣorí pàǹlà yìí. Ó wá lọ ń gbé, ó wá ní ẹ ọlọ́kadà ló pọ̀ jù ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Oníkìní, ṣé ọlọ́kadà wọn ń ṣe èèyàn? Èèyàn ni wọ́n. Ẹlòmíì ilé rẹ̀ pàjẹ́nu àwọn tó rí yẹn tó ń bu yẹn. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ó ní tó bá jẹ́ àbòsí ni, èrò ò ní pọ̀ tó bẹ̀ ní mọ́ṣáláṣí Jímọ̀. Òótọ́ ni. Ẹ jẹ́ àgbàgbé pé èrò tẹ̀ ń pọ̀ mọ́ṣáláṣí. Ẹ wá jẹ́ àjọsọ, ó di ọmọ mélòó lẹ́nìí nílùú Ògbómọ̀ṣọ́ tó já sí pé látìgbà tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ ti dé, ń jí nǹkan ní nǹkan mọ́, torí pé wọ́n rẹ́ni tó ṣe wáàsí fún wọn, yàtọ̀ sírú tiyín tẹ́ máa ṣe wáàsí pé owó là ń wá o, èèyàn máa ń wówó ni o. Wọ́n gbà wípé ọ̀nà àlàálì lèèyàn fi ń wá owó. At least mo mọ àwọn tó já sí pé influence ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ṣe padà sí school, kódà títí wá kan ẹni tó fi ṣèmọ́ọ̀mù láàfin. Ṣebí bàbá náà ti ń lọ kọ́wé, wọ́n ti gba tíṣà fún wọn báyìí. Lẹ́fí máa mọ̀ yín pé àríkọ́ṣe rere ni ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ wá sọ fún mi, àti ìwọ olórí KTV àti ọ̀rọ̀ kù tó pọ̀, kí náà lè rí kọ́ṣe nínú ayé yín gangan náà, àti gbogbo set yín látòkè délẹ̀, kí ni tán lè rí kọ́ṣe láyé yín? Kí ni tán lè rí kọ́ṣe? Ẹ sọ. Kò sí nǹkan kan. Títí wá kan Jamiu, gbogbo set yín, kò sí nǹkan kankan tí wọ́n lè rí kọ́ṣe láyé yín. Amúkáwíṣe yí ọmọ Ògbómọ̀ṣọ́ ní pé kó o wá kọ́ṣẹ́, ṣé òrò pa ní kọ́ ẹ ń ṣẹ́ ni?
Ṣé èèyàn lè máa ṣàbòsí kó já lábòsí kí mọ́ṣáláṣí dẹ̀ máa kún tó yẹn? Ṣé èèyàn lè máa? Ok, lọ́jọ́ Friday a ṣe program, live program, mo lọ sí live streaming. Nígbà tí ó fi dìrọ̀lẹ́, aláìníròònú kan ti lọ gbé, ó ní ọ̀kadà ló pọ̀ ní Central Mosque bọ̀ ọjọ́ Sunday, which kí ni ó mì? Tẹ́ ẹ̀ bá rí kankan ṣe, ẹ wá nǹkan míì ṣe, ẹ kẹ́kọ̀ọ́, ẹ wá kẹ́kọ̀ọ́.
Ẹ bóyá tẹ́ ojú bá ń tìyàn àti pèsè yọmọ Ògbómọ̀ṣọ́, ẹ pa Àmọ̀tẹ́kùn Oòduà, yóò lẹ́yìn. Ẹ pé Kàbísanra, yóò lẹ́yìn. Níbi òótọ́ ọ̀rọ̀ bá wà lálùbáríkà tí máa ń jọba.
Kì í máa ń ṣeré. Kàbísọ́ra Media, Àmọ̀tẹ́kùn Oòduà, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ Fosco Bless, ọmọ Yorùbá àtàtà, kì í máa ń ṣeré. Àwọn eléyìí ẹ̀ ń ṣeré o. So ìbádà kó o gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, tí wọn náà bá máa join wa ni kó o wá. Kò sẹ́ni tó máa wá sí team tiwa táwọn ò ní gbà, torí pé team tiwa o, team olóríire ni, team tí kì í ṣàbòsí ni. Tó Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Pẹ̀lú ògo tọlọ́run, a ní rí wàhálà, a ní rí dààmú. Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ má dá wọn lóhùn, ẹ fi wọ́n lẹ̀, ẹjọ́ máa gbó wọn, ó gbókú ni. Ẹ mọ̀ pé kíní yẹn ń jó wọn ni, kò lè tẹ́ wọn lọ́rùn. Tí n bá post bàbá wọn bá Ghandi Afọlábí Ọmọ Gẹ̀gẹ̀ kábíyèsí, ẹ lọ wò wọn, àwọn náà ni wọ́n máa comment ìgbà yìí làárọ̀, ìgbà kéde kan, ẹ ṣe kéde kan, àárọ̀ bàfín, àṣe kéde kan. Ti bẹ bàbá wa, bàbá wa sì ti gbọ́. Ṣé kò tán? Ṣé kò tán? Ibo lẹ fẹ́ fojú sí? Bàbá wa bá Ghandi Afọlábí Ọmọ Gẹ̀gẹ̀ kábíyèsí o, kábíyèsí, nǹkan ò ní ṣàlàáfíà yín pẹ̀lú ògo tọlọ́run. Bàbá yìí, bàbá àlùbáríkà ni wọ́n. Àwọn máa sọ wípé Ọba Ghandi olórí ire ni, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ olórí ire ni. Ọlọ́run dákun máa pa àwọn méjèèjì, oríire wọn jẹ́ kó dalẹ̀. Ọba Ghandi olóríire ni, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ olóríire ni. Ọlọ́run dákun máa pa àwọn méjèèjì, oríire wọn jẹ́ kó dalẹ̀. Ọlọ́run, bàbá wa Ghandi Afọlábí Ògúnmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, bàbá wa mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ṣéwù Sheikh Dr. Tọ́lá Yunus Ayílára, nǹkan ò ní ṣàláfíà àwọn méjèèjì, wọn ò ní jábọ́ o, wọn ò ní ṣubú lágbára Ọlọ́run. Olóríire ni wọ́n, wọn ò ní padà dolórí ibú. Ọ̀làláhíláhílálá lágbára Ọlọ́run, ìmọ́lẹ̀ wọn tó ti ń tàn kò ní wọ̀ ọ̀kún o. Bíákí bisimilahi rahman rahim. Allahu nuru samawati wal harid mọ̀dálí nuri kamishikatin fi amisiba alimisiba fi sujajatin na sujajat kanu akọkọ buduri juju kọdumi shajarati mubarakatin saytunati la sharqiyati wala garbiya yakadu saytu ayudi walau lam tamsas naru nura la nuri yadila nuri mo yasha wa yadribu la lam salani nas wallahu bi kulli shay'in alim. La hawla wala quwwata illa billah aliyil azim. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa dá sí ètò Kàbísanra Media. A sì ní ìdí owó tó pọ̀ o, torí àwọn nǹkan tá a sì fẹ́ ṣe pọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Sálámù aleikum.